Gbọ́, ó yẹ ẹ rọ́jú dìde, ẹ rọ́jú dìde, ẹ rọ́jú, ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́. Bàbá Lámìdé, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Bàbá Lámìdé, kí ló wáá fẹ́ kún nísìn? Ẹ wo, èmi ò mọ̀ fẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o, èmi ò fẹ́ o. Ọlọ́run ní já rọ́rọ̀ ẹ̀kún àbí ńgbà tí ṣe pọ́rọ̀ yín ò yé mi, bó yé mi pọ́rọ̀ ọmọ náà lẹ ṣe kó tó di pẹ́ lọ yáwó lọ́wọ́ Dékúnlé kí gbogbo eléyìí tó wá ṣẹlẹ̀. Èmi sì mọ̀ pé àwòye la máa wọ àwọn ọmọ yìí náà la ṣe ọlọ́wọ́ bá àwa dájíyà náà la máa jọrọ̀ wọn. Ẹ mọ́ sunkún mọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ mọ́ sunkún o. Ẹ wọ, ẹ dìde kẹ́ mo gé yín, ẹ dìde, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ pẹ̀lẹ́, ẹ má sunkún mọ́ o, ẹ má sunkún mọ́ o, ẹ pẹ̀lẹ́. Ah, kárí ọkọ mi, ṣé wọ́n fún ẹ? Kárí ṣe ẹ gbà bíi ṣíbí méjì sí kẹ́ wá lóògùn yín. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Ó ti tó. Ẹ gbomi.
Gbogbo eléyìí náà ni wàá lò.
Wọ́n ṣe kà á pọ̀ nù, ẹ lò bẹ́ẹ̀ náà ni o, ara ó lè yá náà ni. Ẹ lò, ẹ lò, ẹ lò, ẹ lò. Dàbẹ́ náà fún yín lálàáfíà, ẹ fẹ̀gbẹ́ lélẹ̀, ẹ ǹlẹ́.
Ẹ̀gbọ́n mi, kí ló tí wọ́n fi na daddy báyìí?
Ṣé o gbọ́ nǹkan tá à ń sọ látàárọ̀? Daddy jẹ́ arákùnrin ló jẹ́ kó na daddy bẹ́ẹ̀.
Kí ni wọ́n fowó yẹn ṣe?
Ṣebí ó tó fi tọ́jú ẹ̀ nígbà tó wà lọ́sípítù tára ẹ̀ ò yá ńgbà yẹn ni.
Ẹ̀yin náà ẹ jí, ẹ dẹ̀ sùn ká ẹ jókòó kalẹ̀ síbẹ̀. Babalámídé, oúnjẹ yín ti délẹ̀, wá jẹun kí kẹ́ lè lògùn yín ní kíá o. Babalámídé, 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 Babalámídé.
Àpáta
Kò lè, kò lè, kò lè. Babalámídé, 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 kú ọ̀nà. Babalámídé, Babalámídé, bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Babalámídé, ṣàánú mi. Babalámídé, ah, mo dára, mo jẹ gbèsè, mo jẹ gbèsè, ẹ gbà mí o. Babalámídé o, Babalámídé, ṣàánú mi, ṣàánú mi, wojú mi, ṣàánú mi, ṣàánú mi.
Jẹ́.
Ayọ̀ ayọ̀ rèé o. Ayọ̀ ayọ̀ rèé. Ayọ̀ ayọ̀ rèé o. Lọ́jọ́ tá a bá pàdé o ní yàrá òkè, Ayọ̀ ayọ̀ rèé o.
Ah, mo ṣe nǹkan. Ah, mi o.
Ayọ̀ ayọ̀ rèé o.
Nǹkan ṣe. Nǹkan ṣe, nǹkan ṣe, nǹkan ṣe, nǹkan ṣe, nǹkan ṣe, nǹkan ṣe, nǹkan ṣe.
Pàdé o.
Lálẹ́. Nǹkan ṣe.
Yàrá òkè. Ayọ̀ ayọ̀ rèé lọ́jọ́ tá a bá pàdé ní yàrá.
A ti fi lélẹ̀ fún ènìyàn láti kú ní ẹ̀ẹ̀kan ṣoṣo. Lẹ́yìn èyí, ìdájọ́ ni ó kàn. Mo kí gbogbo ẹ̀yin mọ̀lẹ́bí wípé ẹ kú ìrọ́jú, ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ kú àṣẹ̀yìndè. Alàgbà Oṣuọlálé ó ti wáyé, ó sì ti rí ayé ṣe. Àwa tó kù ó ní kí a múra sí iṣẹ́ ọwọ́ wa, torí pé dídé olùgbàlà ó súnmọ́ kankan. Àwa ó padà ní, ṣùgbọ́n ìwà alàgbà Oṣuọlálé yóò máa tọ̀ lẹ́yìn. Ní ìkóríta yìí, ẹ ó fi eérú fún eérú, a ó fi erùpẹ̀ fún erùpẹ̀. Ẹ fún màmá wa kí wọ́n bù sí i àti àwọn ọmọ pẹ̀lú mọ̀lẹ́bí tó kù.
Ayọ̀ ayọ̀ rèé o. Lọ́jọ́ tá a bá pàdé.
Oṣù Ọlálẹ́ Àjàdí kọ ọkọ mi, má sùn lọ́rùn o, má bójú wẹ̀yìn, kò máa wò mí àtàwọn ọmọ tó fi sílẹ̀ fún mi. Mo fẹ́ràn ẹ o, mo fẹ́ràn ẹ, àmọ́ mo gbàgbọ́ pé Ọlọ́run ọba fẹ́ràn ẹ jù mí lọ ni. Ó dàárọ̀ ọkọ mi, ó dàárọ̀ sùrẹ́ o, Àjàdí.
Àjẹun yóò ṣoríire. Ọ̀rọ̀ làákàyè lọ sọ jáde lẹ́nu, ojú òṣèré tí ọ. Bàbá baálé, ètèmi kan wò tẹ́lẹ̀ ni pé àwọn ọ̀rọ̀ kan ń bẹ ńlẹ̀ tó yẹ ká ya ibẹ̀, ṣùgbọ́n mo á fojú inú wò pé àbí á fi bí ọ̀sẹ̀ kan ṣọ́ṣẹ̀ méjì lẹ̀, ṣó ti yé, kó tó di pa mẹ́nu ọba ni. Ṣùgbọ́n gbà tójú tó ti wá pé títa pé tírọ̀ pé àsìkò wà, ọ̀rọ̀ náà tó wà tó ti yé yín. Bọ̀dá mi Oṣù Ọlálé, mo rò pé gbogbo ogún tí wọ́n fi lẹ̀ ọ̀yà àtọ́júbọ̀ o, ọ̀yà mọ̀ bí ogún bá wà o, tó ti yé yín. Ibi yẹn lówó sí ni o, ibi yẹn ọkọ̀ àti ilé tí yẹn bá kọ́, ṣó ti yé yín, ká tójú bọ gbogbo bẹ̀, ká sì gbárí gbogbo ẹ̀jọ́, ká kó ogún wọn wálé. Èyí ò ní àkọ́kọ́ mú lókòókòdùn kó tó di pé àṣùyàwó lópó, àṣùyàwó lópó. Mi fẹ́ mọ bí ogún ìbọ̀dọ̀ Oṣù Ọlálé bá wà.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ tẹ́ sọ yìí ó yà mí lẹ́nu, ó sì dùn mí púpọ̀. Ẹ dúró náà, mo fẹ́ bi yín léèrè ọ̀rọ̀ kan. Ṣé ẹ ti ń retí kí ẹ̀gbọ́n wa Oṣù Ọlálé kó kú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, tó fi wá jẹ́ pé òkú ò tí ì wọlẹ̀ ta ìwọlẹ̀, ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe súpọ̀, bẹ́ẹ̀ ṣe pín ogún, ibi tí ilé wà, ibi tí mọ́tò wà, ibẹ̀ ló wá jẹ yín lógún? Ah, ẹ wo ọ̀rọ̀ yín, ó dà pé ó ti rújú báyìí.
Ládẹ́kẹ́, èmi náà lọ ń bá sọ̀rọ̀ báwọn o, èmi náà lọ ń bá sọ̀rọ̀ tó o bá ìṣàkọ́bọ̀kọ́bọ̀ káàkiri àárín wa, àbí èmi nu o. Bàbá baálé, ọ̀rọ̀ mọ̀ tí fẹ́ẹ́ di kàtàkàtà. Ṣé ẹ rí pé pálapàla ni kí ló ilé ọmọ rí mi fi.
Àdìó, Àdìó, Ní sùúrù.
Olórí ẹbí, ẹ pẹ́ fún wa. Ṣe rí gbogbo ọ̀rọ̀ tí a ń sọ lẹ̀, ẹ má bínú. Ntẹ́mi fẹ́ kẹ́ ẹ bá wa ṣe ń bẹ̀ ní ìsìn ni pé ọmọ tí olóògbé filẹ̀ bí wọ́n ó ṣe máa lọ iléèwé, opó tí wọ́n filẹ̀ o, bí ó ṣe wá nǹkan kan máa ṣe tẹ́wàá bá níyanjú gbogbo ẹ̀ tí ó wà ń túbà túṣẹ́ tí ò ní sí wàhálà kankan, ó lè mí fẹ́ kẹ́ ẹ bá wa ṣe. Ẹ dákun.
Mi ò mọ̀ ọ̀rọ̀ sọ.
Ọ̀kàrìláì, Ọlọ́run ló máa ṣe bẹ́ẹ̀. Bí ò bá ṣe bẹ́ẹ̀ ni tó mú oṣù ọ̀lálé lọ, ṣùgbọ́n a kú dúpẹ́ fọlọ́run, ó fọmọ́lẹ̀ kọ́lọ́ba dá àwọn ọmọ náà sí.
Ṣé o.
Àdìó.
Mo dá yín ló bọ̀dá mi.
Ọmọ àlè ni ọ́. Kí mo sọ?
Ẹ jẹ́ mẹ́tí wọn bá bí n fún.
Ọmọ àlè ni ọ́, torí àmọ́ bí ìyá rẹ̀ ti gbé ọ wá ní agboolé yìí. Ṣé ìjókòó wa ṣe tó wà fún sí ní tá a láàfẹ́ wá sọ ń bì nù tó wá tẹnu bọ̀rọ̀ tí mo ṣe bọ́rọ̀ làákàyè ni ó jáde lẹ́nu rẹ̀, tí mo mọ̀ pé fún ẹ ti jà, inú ẹ bu ọ̀rọ̀ òrùn sá. Wọ́n máa ń pè ẹ mọ́tò wọn, báńkì wọn, ẹ ń bá jẹ lájọ tó sọ fún ọ pé òun dájọ́ tí Ọ̀yọ́ bá sọ máa lè. Ẹ wo ẹ̀yin tí lásìkò bá tó tá a yanjú gbogbo ẹ̀, á yanjú rẹ̀. Ṣé ti gbọ́n báwọn?
Ẹ jẹ́ n wá sọ fún yín. Ṣé ẹ rí ìṣẹ̀ṣe? Ọmọ lágbára gan o, ṣùgbọ́n ìṣẹ̀ṣe ń fẹ́ bàjẹ́ látòrí yín. Só ti yé yín? Mo sì mọ̀ pọ́n kan ní amọ̀kú mẹ́kọ̀ọ́ yẹn ń kó sí yín nú. Só ti yé yín? Ẹ wá jẹ́ ìṣẹ̀ṣe o, ẹ jẹ́ bàjẹ́ lórí yín. Yóò tó yín ti ilé ń bà yín lọ.
Kò lè bàjẹ́.
Nígbà tó sọ̀rọ̀ ní ìsìn oníṣẹ̀ṣe, nígbà yẹn bàbá àti àkótó di kó kan èmi kò bàjẹ́, kò sì ní bàjẹ́ gbà tèmi. Tó bá wá kàn wọ ọ̀sẹ̀ bó bá ṣe wù ọ́, tó bá tásìkò tá a fẹ́ yanjú gbogbo ẹ̀, wọn ló fún aṣọ. Mo kí gbogbo mọ̀lẹ́bí, Ọlọ́run jẹ́ àrírú ẹ̀ mọ́ o, Ọlọ́run mọ̀ ṣe lákùúfà. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ nínú mọ̀lẹ́bí wa yìí, bí bókù bá kú tó sì fàyà lẹ̀ táyọ̀ sí ìdàgbà, àmọ́ ṣú lóko ni. Kì í ṣe mọ̀lẹ́bí wa nìkan ni o, káàkiri ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pọ́làjú ti dé, wọn à fi tipátipá súyàn lóko mọ́. Tó bá wu obìnrin òkú, tó bá fẹ́ súpó ni, bí ò bá fẹ́ súpó, a lè mú un túláàsì.
Bàbá bá ní ṣé ẹ sì máa ń tẹ̀ ń sọ lẹ́nu? Ṣé ẹ fẹ́ bẹ́ẹ̀ bí ìwà jẹ́ ni?
Ẹ̀gbọ́n mi Àdìó, sẹ́yìn nìkan lẹ ń bẹ́nu ẹbí ni, wàhálà yín pọ̀ jù.
Aya mi, olóòbọ̀ dọ́mọ rẹ sí inú ilé wa, wàhálà rẹ̀ níjà sásán. Ẹnu rẹ lọ̀rọ̀ wà o. Tó bá wù ọ́ láti súpó, bí ò bá sì wù ọ́ láti súpó, ẹnìkan ò lè mú ọ dandan. Ètò bá wù ọ́ nìkan sọ náà sìn.
Ìwà balẹ̀, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ̀yin ìyá ọkọ mi, bàbá ọkọ mi gbogbo, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọlọ́run ní jẹ́ ríru eléyìí mọ́. Ọlọ́run ní ṣe ní tẹ̀lé tẹ̀lé. Ẹ rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pátápátá, ó yé mi, ó yé mi yékéyéké. Mo dẹ̀ mọ̀ pé ìfẹ́ tẹ́ ẹ ní sèmi àtàwọn ọmọ mi, pàápàá ọkọ mi tó dolóògbé, ó ló jẹ́ kẹ́ ẹ múrú ìmọ̀ràn tẹ́ ẹ mú wá ìwà. Àmọ́ bàbá Baálé, èmi ò ṣùpọ̀ o, mi ò ṣùpọ̀, torí pé mi ò rí ọkùnrin náà láyé yìí tí mo lè nífẹ̀ẹ́ bí ọkọ mi mọ́. Mo dẹ̀ ti bẹ́lẹ̀ dá mi dá májẹ̀mú pé ọkùnrin mi ò ní gun àyà mi títí tí màá fi jọ́lọ́ ní pé torí náà mi ò ṣùpọ̀, mi ò ṣùpọ̀.
Má sùn ẹ̀kún mọ́, ẹ̀kún mọ́. Ọlọ́run jẹ́ ariwo ẹ̀ mọ́. Ẹ̀yin Àdìó, eléwo ni fìlà inú yín?
Èmi mo ní bàbá.
Ìwọ ńkọ́? Àdìó tiẹ̀ dà?
Èmi mọ̀ lè tí tàn yẹn dẹ́yẹn dẹ́yẹn.
Ìlàdí ó nìyí ọ̀ka ìlà yìí ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu aya mi bí gbogbo yín ẹnì kọ̀ọ̀kan ó mú fìlà rẹ̀ kẹ́ ẹ gba inú iṣẹ́ yín lọ. Ọgbọ́n àbọ̀ ọ̀gbọ́.
Bàbá Baálé, ṣe rí ní gbogbo ògbóró ẹnu yín kàntànkàntàn lẹ́ ń sọ.
Lẹ́nu mi.
Obìnrin lóhùn òṣùpó àbí?
Ọmọ àlè ni ọ́.
Obìnrin tí lóhùn òṣùpó, olóhùn òṣùpó. Wọ́n mọ̀ wò pàjọmọ̀ ẹ̀yìn àti ẹ̀mí. Gbogbo ìgbà tí ń sọ̀rọ̀ ebe ń ṣẹ́jú sí pé kọ́ mọ́ sun kọ́ká lè bá àròpọ̀ kala. Tẹ́ náà lámì lójú bí egbére. Ẹ jẹ́ sọ nǹkan kankan fún yín. Àjọmọ̀ yín ni o. Ẹ̀yin lẹ fún lóògùn pé pẹ̀ bọ̀dá wa. Ẹ̀yin ni o. Ẹ jẹ́ wá sọ fún yín. Ẹ jẹ́ sọ fún yín o. Ṣé ẹ rí òkú yìí? Àárò ni o.
Àlérò.
Àárò òkú yìí. Tẹ́ ẹ bá tì mí lẹ́yìn, ń wọ́n dàrú.
Mọ́bílẹ̀.
Ẹ bá kẹ́ wọ́n dàrú.
Àṣejù rẹ tiẹ̀ ti pọ̀ jù.
Ẹ aya mi, ìwọ ni wọ́n bá sọ̀rọ̀, mọ́ ronú. Abẹ́rẹ́ bí ọmọ àlè ni ọmọ burúkú yìí.
Oníradàradà mọ̀ ní ẹ̀gbọ́n yìí.
Jẹ́ ẹ̀rọ lórí búkú ẹ̀gbọ́n yín. Náà dára tí máa ṣe kèétí ìfilẹ̀ láti jọ ẹni.
Ta ló lúwẹ̀ kó wọlé o?
Èmi ni aya mi o. Ó lè bàjẹ́, ojú mi tí ọ, Ọlọ́run náà lọ, àwọn ọmọ mi ń kọ́. Mo ti mọ̀ pé wọ́n sọ pé ìsọ pé mò ń bọ̀. Wọ́n ló kú etílé ni. Wọ́n á ní kí n kú fẹ̀kan fẹ̀kan ṣe kan ya ọ̀dọ̀ rẹ̀ ń bì yìí o, kí n wo àlàáfíà àtàwọn ọmọ mi o.
Ẹ ṣeun.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó jẹ́ ìyá Ọlámídé, ọ̀rọ̀ kan mo fẹ́ bọ́ sọ.
Mo ń bọ̀.
Dákun, ìfẹ́ kó o máa fi ojú àbùkù wò mí nípa ọ̀rọ̀ jọ sí pé àṣùpó àṣùpó, kó o mọ̀ mọ̀ wò mí gẹ́gẹ́ bí èèyàn burúkú tó ti yé. Etí èmi kàn ń jà fún pé kí ìṣẹ̀ṣe kó má bàa bàjẹ́, káwọn alálẹ̀ kí wọ́n má bàa bínú sí wa nínú ẹbí. Inú jẹ́ kí yé kéwòn mú olókòkò dùn pé kásá ṣùpò ni. Ó sì rí njọ́ náà wò pé iwájú rẹ̀ gangan ni mo fi fìlà sí. Ó ní tí ń bẹ lẹ́mìí mi, ṣùgbọ́n mo mọ̀ pé njọ́ náà ìwọ gan ọ̀fẹ́ fi gbogbo ara pé à ń ṣùpò ń ṣe o. Mo mọ̀ wípé ń bẹ lẹ́mìí rẹ̀. Mo sì fẹ́ kó o mọ̀ pé nínú gbogbo àwọn mọ̀lẹ́bí wa, èmi tí mo fẹ́ràn rẹ̀ jù ní wọn rí. Ẹ́ ìmọ̀ pé wọn náà mọ̀ ọ̀rọ̀ mélòó láṣọ táwọn ọpẹ́ rọ̀ ni. Ojú òní tí ọ ìyá Alámìdé sórí gbogbo ọbẹ̀ rẹ̀ àrè mú ṣàfàrà àrè ṣàfàrà sórí bèbè àti ẹsẹ̀ jọ wáyé. Mo sì mọ̀ pé kò sẹ́ni kankan ní àdúgbò yìí nítorí náà wàá dọ́gbọ́n yọ wá pé kí n wá parí ọ̀rọ̀ mi lọ́dọ̀ rẹ pé bó bá pè mí àti ẹ̀kan ṣoṣo ọ̀rọ̀ tó lè wọ̀ ní ọkàn ju nǹkan mi lọ. Ìyá Alámìdé, kò sí tí ó ṣẹlẹ̀, èmi fẹ́ máa tọ́jú rẹ ni.
Ẹ má tọ́jú mi jàre, ẹ má tọ́jú mi kankan. Ah ah, kí ló dé ná? À ń kí ànsà ẹlẹ́ẹ̀mẹ́ni tó kú, ṣẹ́yìn ò tiẹ̀ mójú ẹ̀ mọ́ra rárá ni? Ẹ wò ó tiẹ̀ ti yá, ẹ ti ń pẹ́, ẹ wá máa lọ.
Èmi.
Ó yẹ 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 bọ́ta. Ẹ wá máa lọ, máa pariwo lẹ́yìn lẹ́yìn o, máa pariwo.
Ẹ lómi èwo ló tó fi ojú.
Máa pariwo.
Máa bọ̀ tó kù sí ìta.
Ó yẹ wá.
Yé! Yé! Yé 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 yé, ìyá Alámìdé, ìyá Alámìdé, ìyá Alámìdé, ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, ayé mi o, mo ti bàjẹ́.
Ǹlẹ́.
Ọtún mú kọ́mọ ni.
Ẹ̀ tó fi pàkọ́ náà gànà. Kí ni o lè ṣẹlẹ̀ sí? Bàbá mọ ọkọ lọ́wọ́ ẹ̀ màpọ̀ lọ́rùn ní ọjọ́ pọ́lọ́ mi ọ̀bọ.
Fi máa gbà mí. Bí mi ṣe ń darí oko tí mo ní múra òde ẹlẹ́lẹ́gbẹ́ tá a máa lọ. Mo sì rí Báńdélé nù. Ó bá ní tí mo gbọ́ tó ṣẹlẹ̀ sáde o, mo lé mi ló ṣẹlẹ̀. Mo sì ní máa gbà bí ìbọn náà nù. Kí ló dé mi lẹ́ fàpọ̀ ó ṣe rí báyìí?
Ẹ wò bàbá baálé, ẹ ṣáàjà máa dúpẹ́. Tó bá jẹ́ pé ijọ́ tó ṣẹlẹ̀ gan lẹ wá rí wọn ń kọ́, ẹ̀rù Ọlọ́run ó bà yín o, adúrú ẹ̀jẹ̀ tó jáde lára wọn.
Ọlọ́mọ ṣàánú mi o.
Ẹ kúkú ní sórí ibú. Oore mọ̀mọ́ ní í ṣe tó di mímọ́ ńlọ. Ẹ ṣeun, àtètè mo jíjọ́ náà, mo bá ṣèrònú pé à ọmọbìnrin yìí ò kí wọ́n jẹ o, nígbà tí ó ṣe bọ́ọ̀dà wa láyé mi. Ni mo bá sì lọ, mo sì lọ wá iṣu ìpẹ́pẹ́.
Iṣu pàpẹ́.
Iṣu pàpẹ́, àṣebẹ́pẹ́, bí pẹpẹ ṣe rí bọ́ọ̀kù-bọ̀ọ̀kù rè. Ah, mo bá sì kó débẹ̀. Ẹ̀lẹ́ ńlẹ̀ yìí o, gbogbo àwọn ọmọ tiẹ̀ ṣùgbọ́n mi ní a bá ń kí mi lọ́tún, mo bá sì ní torí yín náà mi wá o, ìtẹ́ ìjẹ́ rèé o.
Ọ̀kàrẹ̀ láì bó ti yẹ ọkọ̀ ọ̀sìn náà nù. Iṣẹ́ tó yẹ kẹ́ ẹ̀gbọ́n yín kó máa ṣe bó sì ti kú tó ti fàyè lẹ̀, á gbọ́dọ̀ jẹ́ bí ó pọ̀ ọmọ àti ìyàwó rẹ̀.
Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ ṣe dáa.
Ṣé ẹ rí iṣẹ́ tí mo gbé kalẹ̀ báyìí? Odi tí mo ní nà dìde bó ṣe lé lọ́rùn ọwọ́ mu ní bá ń wọ́ mi lọ.
Lọ́ọ́ bo.
Lọ́nà yẹ̀wò bẹ́ẹ̀ mò ń dúra, mò ń jápá, bẹ́ẹ̀ mò ń jápá ṣà ń wọ́ mi ni. Só ti yé yìí. Bẹ́sẹ̀ mi ṣe yọnu gèrèrè àfi gbọ́n ìpàkọ́ mo mú lọ àfi pọ̀n lára gírí orí mi kọ́kọ́ ṣe pọ̀n tí wọ́n fọkàn báyìí ìpọ́ bò mí ni, ìpọ́ bò mí ni.
Àdìó mi bóbìnrin sọ pé òun òṣùpò ni ló lóun òṣùpò, ó ṣe wádìí tí wọ́n á ń wọ́ ọ wọlé orí ìdàsáwò.
Ẹ wò bó ṣe fọ́ pẹ̀pẹ̀pẹ̀.
Àṣẹ́kẹ̀lẹ̀ lọmọbìnrin.
Irọ́ ni, irọ́ ni bá mi ń pa. Lọ́jọ́ náà lọ́hùn, ilé ìyá Ọlámídé ni mò ń bọ̀. Ẹnu ọ̀nà ni mo wà tí mo ti ń gbọ́.
Pariwo ó yẹ wá. Tó kù sí i. Yé! Yé!
Ń fàyà yìí, ọ̀ ń fàyà yìí, yá ń pariwo ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Bẹ́sẹ̀ bá mi ṣe kọ́ ni ẹ̀bọ́n ṣe forí gbá nù.
Èmi tó yọ̀ sí, èmi tó yọ̀ sí. Ẹ wò, ẹ má tọ́ ọmọ olórí ibú yìí lóhùn o. Ìfún ìyá wèrè, ìfún ìyá ẹ̀ lọ jájẹ. Ló bú kó afọ́fọ́ gbé mu, èmi.
Gbẹ́nu ẹ sọ̀hún, mo sọ̀rọ̀ rádaràda lẹ́nu. Njọ́ náà tá a ní ẹ dá fìlà jọ. Ebi wọn lọmọ fìlà tó síwájú ọmọbìnrin o. Tọ́wọ́n pé ẹyin ní kankankan bí o bá súpó ẹ fọ̀ bẹ̀rẹ̀ lé ẹ fọ̀ bẹ̀rẹ̀ ní kankan síbi o fẹ́ gbà ọ náà ni ọtí bá dojú ẹni sìn kò tán. Tèmi wúlẹ̀ mi ti sọ fún ọ bí o bá bára rẹ dé ọba rẹ náà nìyẹn.
Ẹ wò ó bàbá baálé, ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi kò yóò yà yín lẹ́nu, kò sì jọ mí lójú pàpà. Oúnjẹkújẹ ni wọ́n àbí fúnra ìra ẹ̀. Ẹ wò ó bọ̀dá Àdìó, kó má jẹ́ pé ọ̀rọ̀ ohun èlé yín kúrò lórí abúlé yìí.
Ẹ̀mí mi lè jàre.
Gbẹ́nu ẹ sọ̀hún, gbẹ́nu ẹ sọ̀hún wo ọlọ́mọdé ọ̀forí gbèpè nítorí ọ̀rọ̀ obìnrin olóbìnrin. Ntẹ́mi sọ̀rọ̀ mi ti sọ fún ọ bí o bá bára rẹ dé lọ bára rẹ dé wọn. Rádìkẹ́, èwo lọ tó ń dúró ṣe di àlọ́.
Bàbá baálé.
Kíni kíni?
Ṣé ti ń lọ ní.
Irọ́ ń lọ, mo sì dúró tì ọ́.
Ọ̀dà àpòrò tẹ̀ lẹ́bàá mú lọ ń kọ́.
Àpò kí lọ pé?
Àpòrò.
Irọ́, àpòrò kọ́, àbùsárí ni. Ìwọ ọmọ rẹ̀ dandan máa lè bí ó bá bára rẹ dé ọba débẹ̀ náà nù. Lójú wọn kàn sí.
Bí mo ṣe ń sọ̀rọ̀ orí mi ní lọ.
Yóò tó yín ti.
Bí mo ṣe ń sọ̀rọ̀ orí mi ní lọ. Ṣọ́ọ̀wọ́ wèrè. Mo rò mo sórí ibú. Àbò náà yóò lálẹ́ ìwọ wà lẹ́nu ọ̀nà. Ìwọ wà lẹ́nu ọ̀nà ìjọ náà. Ó ṣe tí gbogbo ẹbí tí káàárọ̀ mi ó ti yẹ.
Ọlọ́run ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Owó alájẹṣẹ́kù èmi nìkan tán. Ọlọ́run ṣàánú mi, ìrọ̀rùn ni kó jẹ́ n fi dá padà o.
Àpáta ayérayé ṣe.
Èwo ni ká mú nínú ayé àtọ̀run?
Ẹ wọ ẹ̀yin babes, ọ̀rọ̀ nù school ti sún mi o. Ọ̀rọ̀ nù school ti sún mi mẹ́. Ó ti sún mi.
Dúró ná, kí ló sún ẹ bẹ̀?
Kí ni kò ní sún mi? Èní ọ̀la wọn máa sún exam síwájú. Gbogbo ìwé tí mo kà gan kò wọrí mọ́. Ó ti sún mi, mo kàn rọ́jú ni o.
Ó fún ni o. Ṣọ́ ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ inú ọgbà yìí ni àbí kí ló jẹ́ lójú mẹ́?
Yeah, but.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jọ nítorí Ọlọ́run, wàhálà ayé yín nìyẹn, eléyìí tó bá yín lẹ̀ ń sọ yẹn. Táyọ̀ dé mi ló kó jẹ́ ká máa lọ nà ó, kí ni gan?
Ah ah, Bùkúnmi, ó dẹ̀ take it easy. Why tó ń kanra báyìí?
Bùkúnmi, Bùkúnmi. Kí ló dé tó yẹ máa ń kanra kanra bí ẹni tó ṣépè fún báyìí náà?
Ẹ̀yin lẹ mọ̀.
Wàá máa kanra ẹni sìn gbàgbàgbàgbàgbàgbà. Kí ni problem ẹ? Ẹ wọ ẹ̀yin babes. Mo lọ ń tèmi jàre.
Níbo ló dà?
Mẹ́sàárẹ́ dé Àmìnáwé. Bùkúnmi, Bùkúnmi.
Take care. Bùkúnmi, ó ti máa ń kanra jù.
Zainab, ìwọ ni. Báwo ni?
Dáadáa ni, àlàáfíà la wà.
Ṣé ti parí kíláàsì ni?
A ti parí kíláàsì ni náà. Kí ló dé tí mi ò rí ẹ ní kíláàsì?
Mo gbogbo yìí ti sú mi. Kò sóúnjẹ, kò sówó. Ṣé mo ṣe máa bá lọ lélẹ̀ ni? Kò sówó tí mo máa fi ra textbook.
Ah, ìyẹn ga lóòótọ́ o.
Àbí? Ṣé ìwọ mọ̀ wípé èèyàn tó wà ní school tí kò ní textbook tó máa kà, ìwọ rí wípé ó dàbí àgbẹ̀ tó lọ sóko tí kò mọ̀kọ́ dání ni?
Ọ̀rọ̀ ẹ yé mi, ṣe bó yẹ kó wá sọ fún mi, àbí àṣà kì í ṣàjòjì ara wa mọ́.
Wo ọ̀rẹ́, mo feel pé wàhálà tí mò ń fún ẹ ti ń pọ̀ jù. Every time ìwọ náà ló máa ń ṣe gbogbo nǹkan fún mi.
Owó kò pọ̀ jù, ó yá jẹ́ ká lọ, jẹ́ ká lọ jẹun.
O ṣé ọ̀rẹ́ mi.
Jẹ́ ká lọ ẹ́.
O ṣé.
Ọ̀rẹ́ yìí ọ̀rẹ́ ṣé wàá pa.
Káwa o, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ wo.
Èmi ò ráyè gbogbo rádaràda yìí o, Táyọ̀, èmi ń lọ o. Ah.
Kí ló ṣe Bùkúnmi?
Ẹ wo, ẹ jẹ́ fi Bùkúnmi sílẹ̀, ó ti kó sọ́wọ́ lóògùn ọ̀fẹ́ ni.
Lóògùn ọ̀fẹ́? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Táyọ̀, ṣé o tún ti dé? Pẹlẹbẹ òṣì, ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀ kọ́ lọ́n ṣọ́ ẹ, kí ló dé gan?
Àní ta ló ń jẹ́ lóògùn ọ̀fẹ́?
Dr. Phillips mà ní o.
Dr. Phillips kẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ah, ìyẹn máa lé o.
Kọ́lọ́run máa wá ṣàánú wa báyìí. Kí ló wá ní Bùkúnmi ṣe fún òun báyìí?
Seriously, Diola, ó sú mi. Mo kàn rí i pé wọ́n lẹ orúkọ mi ni. Mo bá dẹ̀ lọ sọ́fíìsì ẹ̀ pé kí n lọ rí. Sọ pé kí ló sọ? Níṣe ló ní mo fail iṣẹ́ òun. Pé tí mi ò bá dẹ̀ fẹ́ fail pátápátá, mo ní láti tú ọmọlúwàbí mi ṣe. Ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ ṣe?
Bọ̀ kí ló ń try láti sọ yẹn gangan ná?
Ah ah, ẹ̀yin ọ̀rẹ́, ẹ jẹ́ kí mi já yín sí kankan. Ṣé ẹ rí èmi, mo mọ̀ kan méjì tí Dr. Phillips máa ń gbà lọ́wọ́ àwọn girls inú school. Ṣé rí number one, á béèrè owó àbí kó béèrè pé kán fẹ̀yìn sílẹ̀. Ìgbà mìíràn dẹ̀ ni á ní kán fowó sílẹ̀, kán dẹ̀ tún fẹ̀yìn sílẹ̀. Bó ṣe máa ń ṣe nìyẹn.
Ah, ah. Hey.
Èrè ní màá.
Oúnjẹ ló ṣọ́ọ̀jù.
Ẹ wá rìnà ní báyìí. Ẹ kúkú rìnà, ẹ dẹ̀ máa wòyàn bí ẹni pé ẹ rìnà, ẹ kọlù mí báyìí. Ẹ̀dùn ẹ dẹ gbogbo igbá mi nù. Ẹ kò dàbí eléyìí, ẹ rọra máa wòran. Ẹ jẹ́ rọra máa ronú. Èèyàn ń ronú jù o. Ẹ máa rọra ronú o.
Bẹ̀lẹ̀ jẹ́ mo gbọ́ pé lé ayé dùn. Mo tẹkọ̀ létí, mo rìnrìn àjò sóde ayé. Adélé ayé tán lọ̀rọ̀ dìbò lọ́ọ̀yà. Èwo ni ká mú nínú ayé àtọ̀run? Mo sáré títí ayé mi ò má dúró. Mo bójú òkè, mo tún rí ọ̀tẹ̀ alẹ́. Agbóhùngbàròyè jẹ́ kó sọ mí Èdùmàrè. Káyé yẹ mí, kọ́run mi kó sunwọ̀n.
Ṣe fẹ́ gbọ́ latest? Àní mo lọ rí Dr. Phillips lẹ́nu.
Irọ́ ni.
Máa ra dáradára òṣì yẹn tí mo rí dé ọ́fíìsì ẹ̀ báyìí, tí mo rí pé ó fẹ́ máa sọ ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ sí mi. Níṣẹ́ ni mo sọ fún pé kó ṣọ́ ara ẹ̀, pé tí ò bá ṣọ́ ara ẹ̀, èmi máa kọ lẹ́tà sí àwọn aláṣẹ inú ọgbà yẹn, màá dẹ̀ ṣàlàyé gbogbo nǹkan tó fẹ́ ṣe fún mi àti tó fẹ́ ṣe fáwọn akẹ́kọ̀ọ́ obìnrin tó kù. Ṣe fẹ́ gbọ́? Ẹ sọ pé kí ni wèrè ń ṣe?
Kí ló ṣe o?
Níṣẹ́ ló ń bẹ̀ mí.
Irọ́ ni o. Ṣé polórí burúkú ara ẹ lè bẹ̀bẹ̀ ṣá?
Kí ló ń sọ? Mo wá lẹ̀ mọ́ wèrè, níṣẹ́ ló ń gbọ̀n létè báyìí. Òun àti ta ni?
Àṣẹlẹ́wọ̀n lọ́gàá, àmọ́ Bùkúnmi, ẹ̀rù máa kọ́ ba ìwọ gan bó ṣe kọ́kọ́ wọnú ọ́fíìsì ẹ̀. Mo wà very sure.
Lóòótọ́ ni. Ṣé tí mo kọ́ ṣí ilẹ̀kùn ọ́fíìsì yẹn wọlé báyìí, àyà mi ń já ni. Ṣùgbọ́n tí mo yẹ lè wọlé báyìí, ọkàn mi dì wá ni mo pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
In fact, ọ̀gá ni ẹ́. Ṣàṣà alákẹ́kọ̀ọ́ tó lè ṣerú nǹkan báyẹn nínú ọgbà wa yìí o. Gbájà ẹ̀ kí n tẹ̀, Ọlọ́run ló fún ẹ ṣe, kò ṣe pé mímọ̀ ṣe.
Ah, wo ọ̀rẹ́, sórí, ó dáa kéèyàn ní àyà.
Bẹ́ẹ̀ni, fún mi five ni. Yeah. Ọlọ́gàá mi.
DJ.
Àwọn èèyàn màtà màtà. Ẹ Lámìdé.
Bọ́lájí, tó bá dàgbà, iṣẹ́ wo ló fẹ́ máa ṣe?
Tẹ́mi bá dàgbà, mo máa di dókítà. Gbogbo ẹni tó bá sì wá sí ilé iṣẹ́ mi, màá máa treat wọn lọ́fẹ̀ẹ́.
Tí mo bá dàgbà ń tèmi, lọ́ọ̀yà ni mo máa di. Gbogbo àwọn tó dẹ̀ mọ́ daddy mi pátápátá, gbogbo wọn ni mo máa kó, màá ní kó join sẹ́yìn dáadáa.
PJ.
Báyìí kó dọ̀tí ẹ̀.
Kò tó yẹn, kò tó yẹn. Wetin you dey do here? Kí ló ń ṣe bí báyìí?
PJ, gbogbo ló ti mọ ọmọ yìí.
Lámìdé. Hey, na my blood, e don tey.
Iṣẹ́ yẹn máa níṣẹ́ ẹranko, ọ̀rẹ́ mi. Ebi ló gbé débi.
Irọ́ ni.
Ọmọ car wash mi ni.
Ọ̀rọ̀ pọ̀ nbẹ, ọ̀rọ̀ pọ̀ nbẹ.
Wetin happen?
Wo, mi ò lè má ọ̀rọ̀ pọ̀ nbẹ sẹ̀. Ọlọ́run.
Ọlọ́run, ó yà mí lẹ́nu o.
BJ.
Any which way, good to see you sha.
BJ.
Hey, na my correct guy.
Ó ga o.
Na my correct guy.
Ẹ bọ̀bọ̀ ìwọlé mẹ́. Jókòó. Jókòó mẹ́. Ló ń ṣe.
Bọ́lájí.
Yeah.
Jọ, mo fẹ́ béèrè kankan ni o. Ṣé àwa kí ẹnìkan bí ni àbí kí la wá ṣe ń bí?
Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀? Ah. Ṣé o gbọ́ nígbà tí mò ń béèrè lẹ́nu gate lẹ́ẹ̀kan pé ṣé anybody béèrè mi ni? Ilé mi rèé náà.
Ìwọ ló ń gbé bí?
Èmi ni mo kọ́.
Ọ̀rẹ́, má jẹ́ ìtàn gbogbo ayé ló yẹ wà láì. Jẹ́ bí ẹnì kankan náà, ó máa ń sọ ńgbà yẹn pé dókítà ló máa ṣe tó bá dàgbà. Ṣé dókítà náà ní í sìn?
Gọ́wọ́ yìí fún ọ ní rẹ̀. Ṣé ìrí torí mi mo jọ dókítà lójú ẹ̀?
Kò yé mi náà ni.
Ọmọ gbàgbé yẹn man. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ nígbà yẹn nìyẹn. But ọ̀pọ̀lọpọ̀ ojú olóró tílẹ̀ ti fàámu pàdí mi. Ọmọ gbójú o, gbójú o, dókítà bíi ti báwo. Ah, as you dey so, ṣebí wọn náà máa ń sọ pé màá di lọ́ọ̀yà, màá di lọ́ọ̀yà. Ṣé lọ́ọ̀yà ni wọ́n bó ṣe wà yìí?
Iṣẹ́ tí ẹ jẹ́ ń kàwé ọ̀hún tán ni. Ojú ti rí ọ̀rẹ́, ojú ti rí gan-an. Ojú ti rí o.
Ọlọ́run ò ní jẹ́ ká rí ìyà àti ìṣẹ́ tó máa jẹ́ kójú wa fọ́. Ọmọ gbogbo ìgbà yẹn nìyẹn. Yeah. Hey, my love.
Tí ń gbóhùn ẹ̀bọ̀n, mo ní kí n dáná tán ni.
Oh, yeah. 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 Sweetie mi, ọ̀rẹ́ mi nìyẹn. Lọ́wọ́ ìjókòó náà.
Ọ̀rẹ́ ẹ̀.
Wetin be that? Yeah, ọ̀rẹ́ mi. Láti kékeré ni ọ̀rẹ́ àtijọ́.
Bẹ́ẹ̀ni.
And this is my love.
Hey, well, ṣé wà?
Mo wà, mo wà, mo wà.
Yeah. Sweetie mi, yeah.
Mo wọ kitchen náà.
Oúnjẹ ti ready àbí? Oh, good. À ń bọ̀ nsìn. Bọ̀bọ̀ yìí, stop am now. Ah, ṣé ìyàwó mi ló ń ṣe ẹ̀? Já lọ jẹun jàre. Ah, kí ló dé, ṣe ti jẹun lọ́sàn-án yìí?
Ṣé mo ti jẹ tààrọ̀ ni?
Ah, lébi òtún wá pa ẹ́.
Èrè ẹ̀, inú mi dùn gan-an.
Ọwọ́ ìfìyẹn lẹ̀, inú àdùn jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ á lọ jẹun jọ. Ṣé wàá ok? Ọ̀bọ̀n yẹn fẹ́ gborí wọlé ni. Iṣẹ́ kékeré kan ló kọ́ kù kí n jù sí. Ìyá ẹ̀ máa gbọ̀n ni. Láwùjọ Alpha, ẹ ká gbé ẹwọ club ni.
Èmi náà rò torí gbogbo ayé lèmi gan fẹ́ jẹ lọ́wọ́ tí mo wà.
Ẹ kò wá need kó bẹ́ẹ̀ lọ, kó máa lọ wàá gbogbo a máa make sure kó jẹ ayé yẹn ascending order, wàá jẹ́ torí ẹ máa dún gbà ó.
Ṣe
Ṣùgbọ́n nǹkan tó sọ fún ẹ, wọ́n máa ń pè ní daskia. Tó bá ń gbọ́ TGIF, thank God it's Friday, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Máa lọ sí club, máa bù sórí, bù sára. Ah, tí ẹ jẹ́ kí ló ṣẹlẹ̀? Orí ọtí wo ló ń mu?
Ah, èmi náà ń ṣe fàájì o. Mo máa gba, ah, máa mu malt, coke, gbà mí mo lè dàpọ̀ mọ́ra wọn mọ̀ fún gbogbo ẹ̀ lé.
Bala go to school eléyìí o, à ń sọ̀rọ̀ club nígbà tó ń ṣe Children's Day tó ń wá ní pé ó máa lọ mu mọ̀tí, máa mu Fanta. À ń sọ̀rọ̀ club tó máa bu òróró sójú, ó máa dà sí ara, máa fọwọ́ jẹ́ kó wọ ara ẹ̀ délẹ̀. Tó bá délé wọn máa mọ̀ bóyá o ti bu nǹkan sára. Wà á ń sọ̀rọ̀ àwọn tó wọ́n lówó, àwọn náà máa ń mu omi ní club, àwọn ohun epo wọ́n máa ń fi sẹ́yìn ọgbọ́n, wọ́n máa ní kó máa mú ṣódàm, kó máa mú ẹ̀ẹ́n ṣó ti gbọ́.
Ẹ filẹ̀, bó pẹ́ bóyá àmùtí àfọ̀ntí wẹ̀. Hey, what's up? Ṣé wàá pa ọmọ nìyẹn? Ayìdè ọ̀rọ̀ pàdé mi nìyẹn, Ọlámídé.
Oh, hello. How are you?
Ṣé wàá pa ọmọ nìyẹn?
Alpha Àtinú kan.
Tinubu wà nílé, àwọn ga jù ọ̀ra gan-an, á dàgbòrúurú o.
Ó ga, kí ló wà ń floor?
Wọn kò sí rẹpẹtẹ, à ń ṣàjọ náà ni.
Ẹ jẹ́ ká mọ́.
Ká máa rò pọ̀ ọ̀rọ̀ náà, wàá gbọ́ kó tó lọ.
Pìjì pìjì pìjì. Ta ló mọ̀ yẹn? Ta ló mọ̀ yẹn?
Ń di ẹni òròbìnrin kò sóbìnrin family yìí ni. Mélòó ló tí ì rí sí táwọn tó kún ẹ bá dé, ta ni kò wá bú ẹ threesome, èèyàn mẹ́ta lórí ẹnu olórí wọn nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀ nínú ilé ẹ̀ẹ́n kọ́tọ́ pé threesome nìyẹn, farabalẹ̀ mẹ́.
Bọ̀bọ̀ àárẹ̀ ń balẹ̀, máa jẹ́ káàrí balẹ̀ tó bá ti dọ̀ olóbìnrin dè náà, ó yẹ ṣe péré nínà o.
Ọ̀rẹ́ ìyàwó mi ni. Yàrá ń bẹ̀ sọ àbí kò máa ronú bó ṣe máa mẹ́nẹ́ sí. Ọmọ náà. Ọwọ́ ẹ̀. Pàdí mi, ìyà jẹ́ gan o, gidi gan. Story yẹn wà pathetic, man. But you see, nígbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀, wọ́n gbé mi àtàbúrò mi lọ sí Kaduna, ibẹ̀ la wà. Ọmọ, ṣùgbọ́n ìgbà tí ìjà ẹ̀sìn òṣì ẹ̀sìn yìí tó bẹ̀rẹ̀, wọ́n jó ṣọ́ọ̀pù wa, wọ́n bà nǹkan jẹ́ gan. Religious fight ìgbà yẹn terrible. Bí mi àtàbúrò mi ṣe rò pé ọmọ jẹ́ ká já ká máa padà bọ̀ lé nìyẹn, àṣẹ dèrò lé nìyẹn. Ìjà jà wá náà, ìyà jẹ wá, but pàdé mi, jẹ́ ká sòótọ́, ìyà tó jẹ àwa ò tó ìdajì nǹkan tó jẹ wọ̀nyí.
Kí n má parọ́ fún ẹ, ìyà jẹ wá gan-an. Ah, ìyà jẹ wá gan-an.
Pàdé mi, as it is, kí ló fẹ́ kí n ṣe fún ẹ gan?
Ṣorí, ó ti gbìyànjú fún mi gan.
Right.
Especially ìgbà tá ẹ ṣe pàdé padà yìí, ó ti jẹ́ kí n mọ̀ wípé kò sẹ́ni tí ò lè ṣe ra wọn lóore.
Nǹkan kékeré nìyẹn.
Ṣùgbọ́n Bọ́lájí, mi ò lè máa bá lọ báyìí. Báwo ló ṣe fẹ́ ràn mí lọ́wọ́?
Ah ah, stop ẹ, dídì jáde, kò tó gbogbo yẹn náà. Kò tó gbogbo yẹn. Yeah. Yeah. Pàdé mi, ṣo mọṣẹ́ tí mo ń ṣe ṣá?
Mi ò mọ̀.
Àbí yahoo guy?
As in, why?
Correct. Ah, ṣebí ìwọ ò tiẹ̀ kàwé tán tiẹ̀? Yeah, àwa tá kà tán, tá graduate, ṣàríṣẹ́ ni. Àríṣẹ́ ẹ̀. Kí ló ń sọ yìí? Àwọn ìjọba ta ní nígbà yẹn, Ìkà ni wọ́n, wọn kì í ṣèyàn Ọlọ́run rárá. Yeah. Tí ó bá ṣe ìsìn tọ́lọ́run ṣe wá gbé àwọn aláàánú pàdé wa tó ń dìde tó bẹ̀rẹ̀ sí ràn àwọn aráàlú lọ́wọ́. Àwọn yẹn nígbà yẹn wọ́n á fi gègé jí owó, owó ńláńlá, owó rẹpẹtẹ. I mean, wọ́n á gbé lọ sókè òkun. Ọ̀ràn wà náà. Not minding the fact that we're suffering. Pàdé mi, mo ṣe wò ó nìyẹn pé ọmọ boy já sí yahoo man, mo ṣe já sí yahoo nìyẹn o. Ah.
Òótọ́ ló sọ, ìlú ìle díẹ̀, ìlú ìlágbára díẹ̀, ká má parọ́, ó le díẹ̀.
As it is, pàdé mi, pàdé mi, ṣó ti ṣetán láti ṣe irú iṣẹ́ tí mo ń ṣe? Yeah, nítorí pé bó ṣe wáyé, ẹni tí ò bá mọ ibi tẹ́gbẹ́ ti là á sáré kú ni.
Ṣó yẹ mi tí wàá mọ bí ẹgbẹ́ mi ti ń là báyìí? Jọ, torí Ọlọ́run, má jẹ́ ń sáré kú, jọ ṣàánú mi.
Lámìdé, mo ti ṣetán láti ṣiṣẹ́ tí mo ń ṣe.
Mo ti ṣetán.
Ṣó ti ro dáadáa ṣá?
Mo ti ṣetán, ìwọ ni kò ràn mí lọ́wọ́ ní gbogbo ọ̀nà báyìí, jọ.
Èèyàn kì í bẹ̀rẹ̀ omi tán kó máa kígbe pé òtútù mú mu.
Bọ́lájí, mo ti ṣetán.
If that is the case, pàdé mi, àyà bẹ́lẹ̀ ọ̀bẹ arẹ. Hmm? Yeah, let's get started. Aha. Sáàrọ̀ máa bá a lọ bẹ́ẹ̀ yẹn wá ṣe rí. Má sọ fún pé ọmọ Amẹ́ríkà ni ẹ. Tí wàá bí ẹ pé kí ló ń ṣe ní Naija, sọ fún pé wọ́n ló ní NGO yẹn. Yeah, NGO yẹn dẹ̀kẹ̀ rí. Ẹ̀yin lè máa ń rán àwọn ọmọ aláìní ìyá, ẹ̀ máa ń rán wọn lọ sí school. Lẹ́ ń fún wọn lé, lẹ́ ń fún wọn everything.
Ṣé irú òjò yẹn dẹ̀ máa jẹ́ ṣá?
Stop ẹ̀. Ah, Lámìdé, tí bá ti sọ̀rọ̀ fún ẹ, má máa doubt mi. Hmm? Ó máa jẹ́ bàjẹ́ nǹkan, make sure pé o bẹ́ẹ̀ má bẹ́ẹ̀ bá ti ń jù sí ẹ̀rọ máa jù sí, má bẹ́ẹ̀ bá ti bẹ́ẹ̀ o máa bàṣẹ́ jẹ́.
BJ, jọ, o máa ń láti wá help me out mi báyìí, mo ti ní problem díẹ̀díẹ̀. Òyìnbó tí woman yẹn sọ, mo tiẹ̀ gbọ́ rárá, kò yé mi.
O ní láti find problem ṣé Chinese ló ń sọ ni.
Tó bá yẹ ṣe kó ló ń sọ mi tiẹ̀ ní pé rárá rárá, òyìnbó ẹ̀ ò yé mọ́ rárá.
Wọ́n ló fà á nà ó. Bó ṣe bí ẹ pé ṣe ti lọ sí Amẹ́ríkà yìí, sọ pé bẹ́ẹ̀ ni.
Ní ibo tí mo fáwọn ìwé ọpọlọ wọn yí ju tọ̀dọ̀ wa lọ, ó lè máa bèrè pé òkè mo ní mo wà Washington, kí n lọ sára òun kan àbí kí ní kan wà mí kan, kí n yà fọ́tò, kí n jẹ́ kó wọ́n rí.
Àṣewà pé four hand mi ṣá, ṣe wà pé délé four hand mi. Wọ́n tó yẹ pé tí n bá sílé, tó bá béèrè question kan, màá fọkànbalẹ̀ pé yes, wàá dá wọn lóhùn. Ó simple now, sọ fún pé ó ṣe dé láti China ni, pẹ̀lú container tó wà lọ́wọ́ ẹ̀ mẹ́fà ló rà láti China. Say you be big businessman for Naija. Kó ju tọwọ́ ẹ̀ sí ẹ kó pé méje kó tà á. Wo wo wo, má gbọ̀n rárá o. Tó bá lọ ṣe bákan jù sí pé ò ní interest mọ́, pé wàá wá other sellers. Ah, very simple.
BJ, ọmọ ọ̀pọ̀lọpọ̀ lórí ẹ̀yìn, mo dẹ̀ mọ̀ pé irọ́ ni, irọ́ ni gbogbo ọpọlọ yẹn.
Ọpọlọ là ń jẹ, nǹkan tá à ń jẹ nìyẹn, kò sí nǹkan míì, bó ṣe wà nìyẹn. You no get brain, you no chop.
Ojú mo ti sweat ni.
Lábẹ́ èsì ọwọ́ ìlàgùn.
Jẹ́ kó mọ̀ ọ́, mo ní ìdòwò, mo ní ìdòwò, mo fẹ́ yá ọ lọ́wọ́ ẹ̀.
Ẹ tẹ̀síwájú rẹ̀. Continue, yeah. Wá ṣeré, wá ṣeré.
Ìyẹn ò ń ṣe problem. Ṣé bí mo ṣe wà yìí, èmi nìkan làwọn òbí mi bí náà. Bàbá mi dẹ̀ ti kú. Oh yes.
Bàbá ẹ̀ ti kú. Ẹ so mọ̀mísí ẹ̀ ńkọ́?
Ṣe mami? Mami, ah, mami náà ti kú.
Ah. Ó mì pé o ò ní ìyá àti bàbá láyé.
Mi ò ní.
Ó tiẹ̀ better báwọn méjèèjì ṣe ti kú dànù yẹn. Kò ní sí wàhálà kankan. Ẹ̀hẹ́n, ọkàn mi ṣe balẹ̀ sí ni pé relationship èmi àti ẹ̀ máa last.
Oh yes.
Ah, I love you.
I love you too, darling.
Jẹ́ kí n tètè bá ẹ oúnjẹ lórí náà.
Okay.
Àpáta ayérayé ṣe ibi ìsà.
Díọlá, ṣé o dẹ̀rọ pé nǹkan tó fẹ́ ṣe yẹn kò ní lẹ́yìn ṣá?
Kí ni mo fẹ́ ṣe? Jẹ́ kí n lọ bá a kó ṣètọ́jú ẹ̀ kúrò. Mo mọ̀ wípé Ọlọ́run aláàánú á gbẹ̀san nǹkan tó fẹ́ ṣe fún mi.
Kì bá dákú òru dáadáa o.
Zainab, wo, tí wọ́n bá sọ wípé yóò ń jìyà láyé, èmi àti mọ̀lẹ́bí mi á jìyà.
Mo ti wá pinnu láti gbìyànjú gbogbo agbára mi wípé ìran mẹ́ta tèmi kò tó ṣe. Torí ẹ̀ ni mo ṣe ń tiraka láti kàwé mi.
Elédùà ní ètò fòlékálukú wa, àmọ́ èmi mọ̀ pé gbogbo á dópin lọ́jọ́ kan.
Ẹ̀yin ọ̀rẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀?
Àní Dr. Phillips. Dr. Phillips ti lu mágùn.
Dr. Phillips lára ta ni?
Gbọ́n pọ́ ní lára akẹ́kọ̀ọ́ kan nínú ọgbà yìí náà ni.
Irọ́ ni o.
Dr. Phillips olùmágùn ó ti kú.
Wàláì tàlá ó ti kú.
Dr. Phillips ti kú. Ah, Ọlọ́run ṣeun.
Ìwọ Ọlọ́run mà tóbi lọ́ba o. Dr. Phillips ló mágùn ó kú. Ah! Dr. Phillips ló mágùn.
Wọ́n ṣe bọ́ nìyẹn o.
Ń bo ẹ̀yin àti ta ni ẹ wá máa lọ. Ètò ẹ ṣe nu léyìí tó ẹ lè wá kó bá mi. Ṣe ẹ mọ iye jẹ ẹ tún kọ wọlé. Kò rọ ìtẹ̀sẹ̀ tó ìtẹ̀sẹ̀ ti tó báyìí ẹ lè wá bá tèmi jẹ ẹ mọ iye jẹ́ nu léyìí ẹ wá máa lọ.
Ẹ wo, ẹ wo, mo ṣáà ń bẹ̀ yín.
Kó ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ èyí náà táwọn iye jẹ.
Mo bẹ̀ yín. Bírákì àtìkà ẹ tiẹ̀ wojú mi, mo ṣáà ń bẹ̀ yín náà ni, máa ṣàwọ̀ yín jọ, máa fún yín.
Ìtẹ̀sẹ̀ tó ẹ wá máa lọ.
Ẹ wo ìwọ̀n bá gbára mi tí yóò yá ni ò jẹ́ ń lọ bí iṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ṣé pẹ̀lú ṣé àgbàfọ̀ yìí náà ní wàá dúró dè? Èmi ò ṣe mọ́ ẹ wá máa lọ.
Máa sàn.
Kò ṣeé ṣe mọ́.
Máa sọ èké ló lówó ọdún 3, máa sọ.
Ẹ jẹ́ ń wẹ́ lòmíì ìtẹ́ ṣe ń tó.
Máa sọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ẹ má jẹ́ ń bá yín jà o. Ẹ má jẹ́ ń bá yín jà o. Ẹ má kó ẹ wò.
Ojú òní tí yẹn sí lélẹ́yìí. Bọ̀dá, ẹ ṣàánú wa, ẹ má dẹrù wá síta, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ọmọléwé ọ ní pàkúta sọ́wọ́ rẹ o, ẹ pàkúta ṣiṣẹ́ mi, ẹ wá máa lọ torí Ọlọ́run. Ẹ ti ṣe tó owó lé ọdún 3, kí ni kí n fi kún un?
Ẹ jọ̀ọ́, kò síbi tá a máa lọ. Ẹ jọ̀ọ́.
Bí ẹ rí ẹ lọ yín ọkàn mi o, ẹ jẹ́ ń wá lómi tó mọ̀ gbẹnu lé lọ, ẹ wá máa lọ. Ẹ wò, má bá ń sọ ohun tí ò ṣe oje, má bá ń sọ ohun tí ò ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Ó ti tó gẹ́ ntẹ́ ṣe nulẹ̀ tó.
Ẹbí ibo la fẹ́ lọ?
Ẹ jẹ́ àwọn èèyàn gidi tí ó sanwó kán wá gbalé tó.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, Ọlọ́run ní dẹ́rù yín síta, ẹ jọ̀ọ́.
Wọn ò pọ́kú mọ́ báyìí, ọ ti dá báyìí, ẹ wá máa lọ. N ò lè wá, n lè wá kú, ẹ lè tó tí kó bá ráyè ti tèmi, ẹ wá máa lọ. Ẹ ṣeun o, tó ń bá tún kù gbogbo ẹ̀ ni wọn kò jáde, ẹ má wọlé mọ́ o. Ntẹ́ ṣe.
Ọlámídé, ṣé wípé nínú ọlá nínú ọlà ń bì ń ló wà lóòótọ́?
Dá mi, kí ló tẹ sá fún wa látijọ́ yìí?
Màmí, ṣé bí mo ti sọ fún yín lórí fóònù, mo ní màá wá bá yín ládùúgbò, màá wá rí yín lé, ẹ ṣe láìkí wàhálà báyìí.
Èmi Lámídé, èmi fẹ́ràn wàhálà. Ó ti gbàgbé pé mi ni mo bí ẹ ṣá.
Bọ̀dá mi, ẹ̀yin ń jayé ń bíbá ẹ̀, àwa ń jìyà lọ́hùn. Bọ̀dá mi, kò dáa o, kò dáa o, bọ̀dá mi.
Ẹ̀dùn ọ̀nà Lámídé, ṣé ó yẹ kó o ṣe báyìí fún mi?
Ẹ má bínú màmí, màá wá rí yín sẹ́, màá wá rí yín ládùúgbò. Ṣẹ gbọ́, ẹ kàn bá mi gba ilé kẹ́ bá mi kẹ́kàn fọwọ́ bá.
Kí ni? Èmi ò fowó ẹ̀, torí ẹ owó ẹ̀ kọ́ la fi wá bí yìí. Tó bá ti jẹ́ wípé bó o ṣe ṣe fún mi bẹ́ẹ̀ ló rò pé ó yẹ kó o ṣe fún mi, ìwọ jókòó sínú ọlá àtọlà ẹ̀ níbà kó máa gbádùn, máa jayé orí ẹ̀, àwa lọ máa jìyà wa lọ́hùn. Àmọ́ dá mi lójú pé ó máa lẹ́yìn ọmọ ìṣòro. Ó ṣe ọkọ mi, ó ṣe, mo dúpẹ́.
Ẹ fi rẹ̀ ń bẹ́.
Ẹ ǹlẹ́ àǹtí.
Ẹ ǹlẹ́ aya mi, ìyá Ọlámídé. Kí lẹ ṣe wá sá fún gbogbo ẹbí báwọn nígbà tí ì ṣe pé nǹkan kan ṣẹlẹ̀?
Àǹtí Rádékẹ́, mẹ́wàá ṣẹlẹ̀. Ṣé ẹ rántí ni? Ẹ rántí n tó gbé mi sápò lábúlé?
Ó dá, a dúpẹ́. Ọlámídé mi ń kọ́ tiẹ̀.
Ọlámídé yín wà àlàáfíà.
Ilé ìyá mi lọ́hùn ó wọ̀ lọ́wọ́ dá yín sí. Àbẹ́ẹ̀rí bó ṣe jọ yóò ń rú. Ìwọ wá wáyà lọ gbáà.
Ìyẹn onírú náà ló jọ àbí o, àwọn èèyàn nìyẹn, Ọlọ́run dẹ̀lẹ̀ fún wọn.
Ẹ ṣeun. A dúpẹ́ pé Ọlọ́run jẹ́ ká tún ríra láyọ̀ àti àlàáfíà. Ọ̀rọ̀ kan ni mo pè ọ́ fún, Ìyá Ọlámídé. Ǹjẹ́ ẹ rántí pé mo sọ pé àwọn ẹbí wọn fẹ́ pín ilẹ̀ kan gbà kan?
Ilẹ̀? Bẹ́ẹ̀ ni, àmọ́ mo rántí wípé nígbà tí mo ní kí ọmọ wá kó wá béèrè yìí tó kan àwa, bọ̀dá Àdìó sọ fọ́mọ pé kò sílẹ̀ kankan.
Bọ̀dá mi Àdìó, ẹ wò, nígbà táwọn mọ̀lẹ́bí pín ilẹ̀, ìdí igi kọ̀ọ̀kan ni wọ́n pín sí. Éékà 6 ló kọ̀ọ̀kan rẹ̀.
Ẹ́
Éékà 6 ni.
Ilẹ̀ éékà 6?
6 ni.
Tán.
Kì í wá ṣèyún nìkan o. Nígbà tó dọ̀sẹ̀ tó lọ, làwọn kan bá wọnú abúlé wa, wọ́n ní wọ́n fẹ́ dá iléeṣẹ́ ọ̀gbìn àti ẹranko sílẹ̀. Wọ́n wá fẹ́ ilẹ̀ rẹpẹtẹ. Wọ́n bá ní wọ́n fẹ́ nínú ilẹ̀ yín, wọ́n ní wọ́n fẹ́ éékà 5. Bó bá ní wọ́n mú sùúrù o, wọ́n jẹ́ ìfojú kàn yín báyìí. Bóyá ẹ̀ tà, bóyá ẹ̀ tà.
Àǹtí Rádékẹ́, ẹ má tún wá kọ àwà sẹ́yìn. Èló nílẹ̀ náà tó àbí wọ́n ti sọ iye tán fẹ́ rà ni?
Tí n bá gbọ́ dáadáa lẹ́nu àwọn tí wọ́n rà ilẹ̀ ọ̀dọ̀ wọn, wọ́n ní ilẹ̀ kọ̀ọ̀kan tó jẹ́ éékà kọ̀ọ̀kan, wọ́n ní wọ́n rà ní mílíọ̀nù 2.
Mami! Mami! Mílíọ̀nù 2
àtàbọ̀ náírà Ẹyọ kan.
lẹ́yọ kọ̀ọ̀kan. Mami! Ẹ ṣoríire. Ọkọ mi oṣù ọ̀la lé. Ọlọ́run ó ṣe o. Nítorí pé ṣe àánú yìí dúró. Torí pé ṣe àánú yìí dúró. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé o. Olúwa ẹ ṣé. Àánú yìí dúró.
Ogun ti lọlẹ̀ àbí? Pẹ̀lẹ́, wòmí kó ya kó o ṣaragírí ni o, o ti gbọ́, kó o ṣaragírí. Orí bẹ́mi àtìyá rẹ bá ṣe ń dààmú lórí yín, kọ́lọ́ ó jẹ́ ajẹ́rè yín ni o. Ó yá rẹ́rìn rẹ́rìn. Ọbẹ̀ sùn. Ọlọ́run ṣe kó o sùn dáadáa, o ti gbọ́, ogun gan ó rí ibi ṣiṣẹ́, yóò rí ibi ṣiṣẹ́ lára rẹ.
Ẹ̀gbọ́n mi, kí ló tí wọ́n fi na daddy báyìí?
Ṣé o gbọ́ nǹkan tá à ń sọ látàwọn? Daddy tẹ́rákùnrin ló jẹ́ kó na daddy bẹ́ẹ̀.
Kí ni wọ́n fowó yẹn ṣe?
Ṣèbí ó tọ́ fi tọ́jú ẹ̀ nígbà tó wà lọ́sípítù tára ẹ̀ ò yá ńgbà yẹn ni.
Kò gbọ́dọ̀ jíjà o. Ẹ máa kó ẹ wò. Torí pé ṣe
àánú yìí dúró.
Olúwa ẹ ṣé àánú yìí dúró. Ọlọ́run ẹ ṣé, torí pé ẹ ṣé o bàbá, torí pé ṣe àánú yìí dúró.
Wọlé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, yé yé yé.
Move. Move it. You do anyhow, you see anyhow.
Ẹ jí èdè jọ torí Ọlọ́run.
Délé, Báyọ̀, ẹ jọ̀ọ́.
Ọ ṣètò jọ, kí ni ìtumọ̀ yẹn sìn? Ah, wo gbàgbà lọ́wọ́ ẹ̀ kó ṣiṣẹ́ tó fẹ́ ṣe jà ẹ́.
Ee, bọ̀bọ̀, fara ẹ balẹ̀ o.
Jẹ́ kí n sọ fún ẹ, ṣé ní bó ṣe wà ìwọ nìkan la jùjú láàrin wa náà. Ṣé nǹkan sì ni kí wọ́n á lò ní? Bọ́lájí jọ.
Bọ̀bọ̀, fara balẹ̀.
Délé. Sáwẹ̀.
Yé, ẹ gbọ́dọ̀ bẹ́ẹ̀ o, ẹ má bẹ tẹ́ bá gé tẹ́ bá gé.
Bó o wà ní báyìí?
Náà bàbá, ẹ fọkàn yín balẹ̀, kò sí wàhálà kankan bó tilẹ̀ kó mọ. Wọ́n kàn ní láti lè máa sinmi dáadáa, ìyẹn ṣe pàtàkì gan.
Ṣé pé kò jù báwọn náà lọ?
Àti pé wọ́n ní láti gbé ọkàn wọn kúrò gbogbo èròkérò tó lè mọ́kàn wọn wúwo. Tọkàn wọn bá fúyẹ́, ìyẹn á tún ràn wọ́n lọ́wọ́.
Ẹ ṣeun gan ni. Ẹ̀yin kí wàá ní mú wá báyìí o?
Ẹ bá bó bàbá ọlọ́dẹ ìgbà tó ṣe bá ṣẹ̀ṣẹ̀ mọ́ra, irọ́ irọ́ irọ́.
Ẹ ṣeun gan ni.
Ok o.
Mo dúpẹ́ o, ẹ ṣé gan ni o, ẹ bá kí àwọn èèyàn mi o, ẹ ṣé gan. Ẹ ṣé o, ẹ ṣeun àjọ ayé wa, Ọlọ́run ó kù ṣàánú ẹ̀yin náà.
Ọlọ́run á ṣàánú wa. Bàbá, níbo tí àwọn ọlọ́pàá bá kéèsì àwọn ọmọkùnrin náà dé náà?
Àwọn méjì náà, àwọn ọmọ wọn ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá, èyí sì tí bọ́n sì bá ń jò ní o. Èèyàn wà lé ìwòsàn, à ń lọ ń gbà tọ́jú lọ́wọ́.
Ṣùgbọ́n wọ́n ní ọ̀rẹ́ ni gbogbo wọn jẹ́ síra wọn.
Tóótọ́ ni, gẹ́gẹ́ bí ìtì bẹ́nu ilé òun ṣe wí fún mi, ó sọ wípé ìkànnù wọn ọ̀rẹ́ àti kékeré, àwọn jọ dàgbà papọ̀ ni. Ó ga o, kọ́ ló ń ṣàánú wa ni.
Ọlọ́run máa máa ṣàánú wa o.
Àmì o, àmì o.
Tó bàbá, èmi rí yín lọ́wọ́ bí a tún máa rí na nígbà míì nìyẹn.
Ẹ̀yin ó wá tún dìgbà wo gẹ́gẹ́?
Má ṣe dé hospital ìjọba tó wà ní abúlé ọ̀dọ̀ wa ní odò mẹ́rin, mo lè fi yẹn yọjú sí yín.
Ẹ̀yin náà dà, ẹ̀yin náà dà, ẹ ṣeun gan ni, ẹ ṣé, ẹ ṣé gan o, Ọlọ́run gbàdúrà yìí náà o.
Ẹ ṣé o. Ó dáa o. Àmín o.
Ẹ ṣé o. Ìwọ máa ṣe tó sí kí láàdé báyìí ọ̀dà. Ó yẹ o mọ̀ pé lóòótọ́ ni ọ̀rọ̀ èèyàn ṣòro o. Ilé ayé le.
Ṣé rí bàbá, kí n má parọ́ fún bí àná ló ṣe rí, ó tiẹ̀ ti yé mi.
Èèyàn ṣòro finú tán láyé yìí.
Ayé ṣẹ̀ṣẹ̀ yé mi bọ̀ díẹ̀díẹ̀. Àṣeyẹ kò sí níta lè fi mọ̀ lókè.
Bẹ́ẹ̀ ni, o ò gbọ́ tí Yorùbá máa ń sọ pé ọmọ ìyá ìyá, ọmọ bàbá nìkan ní ibà, ẹ ń bá sọ lẹ́nu ó sàpò ìyàkọ́. Pàtàkì lọ̀rọ̀ ìyá àti mọ̀lẹ́bí lára ọmọ.
Mo ti tàpá sọ̀rọ̀ mi. Ǹjọ́ wá ṣeé ṣe kí ìyá mi foríjì mi láéláé?
Wọ́n ní kò sí bá a ṣe rìn torí òní ní. Èmi ó gbọ́ ọ nímọ̀ràn kó o padà lọ sílé, kó o rèé báwọn mọ̀lẹ́bí rẹ, kó o tọrọ ìdáríjì. Ó sì dá mi lójú gbangba gbangba, ó foríjì ọ́. Bẹ́ẹ̀ ìyẹn ni mo fẹ́ kó o ṣiṣẹ́ lé lórí tó yẹ ńlẹ́. Alá yóò dà fún ọ, ó ṣe wo.
Ẹ pẹ́ o, ẹ kú àtúnṣe.
Má pẹ́ o, má pẹ́ lórí kinní wọn.
Inside me, jẹ́ kí ó
Ta ni mò ń wò yìí? Ọlámídé. Bá wọlé bọ̀.
Ṣọlá tí ààrẹ ṣe
Ẹ foríjì mi. Ẹ jọ̀ọ́ màmí, ẹ dáríjì mi.
Mọ́mí, ẹ dáríjì mi.
Jọ̀ọ́. Ọmọdé ló ṣe mí.
Ọlámídé,
Màmí.
tí mi ò bá dáríjì ẹ́, kí ni mo fẹ́ ṣe? Ṣé mo fẹ́ sọ wípé èmi kọ́ ni mo bí ẹ mọ́ ni? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yìí láti sọ lórí fóònù. Mo dẹ̀ jẹ́ kó yé ẹ wípé mo ti dáríjì ẹ́. Nǹkan kan ló kàn jọ mí lójú ni. Ah, ah. Ọlámídé, kò yẹ kó jẹ́wọ́. Ah, ah, kò tiẹ̀ yẹ kó jẹ́wọ́ ló máa wùwà báyìí. Tí ì ṣe wípé o mọ ìpilẹ̀ṣẹ̀ mọ̀lẹ́bí. O mọ̀ wípé lórí ọ̀rọ̀ ìwọ àti ìyàbúrò ẹ̀, òun ni bàbá yín ṣe wàhálà lé lórí títí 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 pé kẹ́ lè jẹ́ èèyàn tó fi kú. Bàbá yín kú tán, èmi náà tún náwó gbé. Ó mọ adúrú ìyà tí mo jẹ lórí yín. Àmọ́ síbẹ̀síbẹ̀, mo ti foríjì ẹ́.
Ẹ ṣé màmí. Ṣé màmí.
Ọlámi, mo ti dáríjì ẹ́. Mo dẹ̀ mọ̀ wípé bàbá yín náà ti dáríjì ẹ́ lọ́run.
Àmín.
Ọlọ́run dáríjì ẹ́.
Àmín.